Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo ti pé a kú ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Kògó kògó lóhùn agogo, gbọ̀ngàn gbọ̀ngàn lóhùn àdìjà. A kì í fàdìjà kéde ìlú, ó dórí agogo tẹ́rẹ́ kàngẹ́. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn ní òmìmì kan milẹ̀ ẹbọ, ẹbọ ni wọ́n ní kí ó ṣe. Ọ̀rúnmìlà ní òmìmì wo wá ní, wọ́n lómìmì ti kú, òmìmì tàrùn, òmìmì tòfò, òmìmì tẹ̀gbà. Ọ̀rúnmìlà ní òmìmì ikú, òmìmì kan kò ní rí wa gbé mì lójú kí, òmìmì kan, òmìmì kan kò ní rí wa gbé mì láyé wa. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, òmìmì ayé ò ní gbé wa mì o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all negativity, loss, bad news, everything becomes repulsive to us. Ifa will repel all death, loss, every form of negativity from our lives and from those of our children. Ifa would ensure that our heavens are open, our universe sends us positive things. We enjoy greatness, we enjoy sweetness in all areas of our life, we enjoy profit, we enjoy good health, we enjoy good news, we'll be recipients of good news and great success. In this new month of September, September will usher in newness in health, newness in love, newness in finances, newness in all areas of our lives. Àtèmi àtẹ̀yin, nínú oṣù Ọ̀wẹ̀wẹ̀ tá a wọ̀ yìí, ayé wa á rí ohun tuntun, ayọ̀ wa yóò dohun ọ̀tun, ire wa yóò dohun ọ̀tun, òmìmì ikú, òmìmì àrùn, òmìmì òfò kò ní rí wa gbé mì o, tọmọtọmọ, tẹbítẹbí, tìrantìran. Á gbélé ayé, á ṣohun rere pẹ̀lú ẹ̀mí gígùn, ire lọ́pọ̀lọpọ̀, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwòfún.
Ire.